Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 17 nínú oṣù karùn-ún ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n kókó tó wà nínú ìròyìn náà. Ẹni tó jẹ́ bíṣọ̀bù ìjọ Àgùdà kan ti sọ ipò tí orílẹ̀-èdè Nàìjíríà wà báyìí lábẹ́ ìṣèjọba Buhari. Gómìnà Sule tìpínlẹ̀ Nasarawa ló ti rọ àwọn ẹlẹgbẹ́ TCAN láti má ṣe ṣèwọ́de lásìkò yìí. Àwọn agbébọn ṣekú pààyàn méje tí wọ́n sì jí ọba aláyé gbé nípínlẹ̀ kan lórílẹ̀‐èdè yìí. Àwọn afurasí tọ́wọ́ bà tó ṣekú pa àgùnbánirọ̀ kan ti ṣàlàyé bí wọ́n ti hùwà náà. Àwọn agbébọn ṣekú pa elétò ààbò méjì, wọ́n jó sẹkítẹ́rìàtì ilé-ẹjọ́ tó tún fi mọ́ ọkọ̀ 32. Owó dọ́là òun ló ti sún sí 600 náírà báyìí ní ìgbéléwọ̀n sí ìpàsípààrọ̀ lọ́jà. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé, lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ comment, ẹ pín fáwọn ẹlòmíín. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ yẹn ló ní jẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Bíṣọ́ọ̀bù ìjọ Àgùdà kan ní ẹkùn ti Nsukka nípínlẹ̀ Enugu, ẹni tí í ṣe Bishop Godfrey Igwebuike, òun ló ti bẹnu àtẹ́lu ìṣèjọba ààrẹ Muhammadu Buhari lásìkò yìí pẹ̀lú bó ṣe ní òun gan ló ṣokùnfà bórílẹ̀-èdè yìí ṣe mì lórí lọ́rùn. Ó ṣàlàyé ọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí ó ń bójú kò tọ́ wo ìṣekúpani sí ọmọbìnrin kan tó jẹ́ akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ Shehu Shagari College of Education tí ń bẹ nípínlẹ̀ Sokoto lórí ẹ̀sùn wípé ó bẹnu àtẹ́lu Anabi Muhammed, eléyìí tí àwọn kan tí wọ́n fi ń fapá jánu ṣekú pa. Ń ṣàlàyé pé ń ṣe ni bíṣọ̀bù náà ń ló fojú kò tọ́ wo ìwà àjẹbánu tó ń wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà yìí bákan náà tó ti àwọn ìwà míì eléyìí tí ò sún orílẹ̀‐èdè yìí sọ́wọ́ wájú. Ẹni tó jẹ́ bíṣọ̀bù yìí ló wá ṣàlàyé síwájú wípé èyí gan ló kún ara àwọn nǹkan tó túbọ̀ ń fa ìṣòro bá orílẹ̀‐èdè yìí, tó sì jẹ́ pé ìṣèjọba ààrẹ Muhammadu Buhari kò gbé ìgbésẹ̀ tó yẹ kó gbé tó sì jẹ́ pé wọ́n ń fààyè gba kí ìmẹ́ ètò ààbò máa borí àwọn mọ́lẹ̀ nígbà tí wọ́n sì mọ àwọn ìgbésẹ̀ tó yẹ kó gbé nípa fífọwọ́wẹ́wọ́ pẹ̀lú àwọn tó ń fún wọn lámọ̀ràn bíi ti Bishop Kukah, eléyìí tó jẹ́ pé yóò lè mú kí wọ́n lè tán sọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ó bẹnu àtẹ́lù síwájú nípa àwọn tí wọ́n jẹ́ èèkàn àgbà ọ̀jẹ̀ lórílẹ̀‐èdè yìí àti ọ̀mọ̀wé eléyìí tí wọ́n tún ń ṣagbátẹrù fáwọn olóṣèlú, àmọ́ síbẹ̀ ló jẹ́ pé àwọn nǹkan wọ̀nyẹn padà ń jẹ́ kí orílẹ̀‐èdè Nàìjíríà ó máa rẹ̀yìn lóòrèkóòrè. Gómìnà ìpínlẹ̀ Nasarawa, ẹni tí í ṣe Gómìnà Abdullahi Sule, òun ló ti rawọ́ rasẹ̀ sí àwọn adarí ẹlẹ́sìn ti Kìrìsìtẹ́nì nínú ẹgbẹ́ ti CAN, ìyẹn Christian Association of Nigeria, láti má ṣe ṣèwọ́de eléyìí tí wọ́n ń pète pẹ̀lú ẹ̀ lásìkò yìí lórí ọ̀rọ̀ ikú Deborah Samuel, ọmọ akẹ́kọ̀ọ́ ti Shehu Shagari College of Education tìpínlẹ̀ Sokoto, eléyìí tí wọ́n dáná sun tí wọ́n sì ṣekú pa. Ròyìn ṣàlàyé síwájú wípé ń ṣe ni gómìnà náà rawọ́ sí wọn nítorí ètò ààbò eléyìí tó mẹ́ẹ̀ lásìkò yìí, tó sì wípé bí wọ́n bá gbìyànjú láti ṣe yìí, ó ṣeé ṣe kí ó bú gbàù bí ìgbà tí èèyàn bá ju àdó olóró nítorí ipò tí nǹkan dé dúró lásìkò yìí. Ó wá rọ̀ wọ́n wípé bákan náà ni àwọn tó jẹ́ dókítà, àwọn tó jólùkọ́ tó fi mọ́ ti ẹgbẹ́ ASUU náà ṣe ń ṣe ìwọ́de tó ń ti yíyanṣẹ́lódì eléyìí tí wọ́n ṣe tí gbogbo ẹ̀ sì ń mú kí arọ́ máa kan ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àmọ́ bí wọ́n bá tún da titi wọn náà mọ́ báyìí, èyí tó lè padà yọ orílẹ̀-èdè yìí lẹ́sẹ̀ sílẹ̀, pàápàá ìpínlẹ̀ Nasarawa. Ó ṣàlàyé pé àwọn ẹni bíi míì tún wà eléyìí tí wọ́n máa lé fùrù kọ́kọ́ láti wá já ìfẹ̀hónúhàn alálàáfíà yẹn gbà, eléyìí tí yóò tó sì lè di nǹkan míì mọ́ wọn lọ́wọ́ ní ìpínlẹ̀ náà.
Àwọn agbébọn ti ṣekú pààyàn méje tí wọ́n sì jí ọba aláyé gbé nípínlẹ̀ kan lórílẹ̀‐èdè yìí. Ìròyìn ṣàlàyé pé kò dín léèyàn méje ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ṣekú pa ní agbègbè Káfí níjọba ìbílẹ̀ Takai ní ìpínlẹ̀ Kano. Àwọn èèyàn agbègbè náà ni wọ́n ganjú rí àwọn tó jẹ́ agbébọn eléyìí tí wọ́n kàn déédéé ṣàkọlù sí adarí agbègbè náà, tí wọ́n sì ṣèpalára fáwọn èèyàn bíi mẹ́ta. Bákan náà ní alukoro fúnléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kano, Abdullahi Kiyawa, ṣàlàyé ọ̀rọ̀ páwọn elétò ààbò ni wọ́n ti kó lọ ságbègbè náà lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé. Ó ṣojú mi kòró kan tó ń jẹ́ Sule Hussein, òun ló ṣàlàyé ọ̀rọ̀ fún oníròyìn pé àwọn agbébọn náà ni wọ́n jẹ́ èsì òkọ́kú eléyìí tí wọ́n ṣe àkọlù náà tí wọ́n sì gbé ọba láyé. Ó wá ṣàlàyé pé ara àwọn tí wọ́n ṣekú pa ló jẹ́ ara àwọn alámúlétì ọba aláyé yìí eléyìí tí ó sì gbomi lójú ẹni. Ìròyìn ti ṣàlàyé pé ọwọ́ ti tẹ àwọn afurasí kan eléyìí tí wọ́n ṣekú pa àgùnbánirọ̀ kan ní olúlẹ̀ yìí. Ìròyìn ṣàlàyé pé kọmíṣánná olúlẹ̀ yìí Àbújá, ìyẹn Sunday Babaji, òun ló ti ṣàlàyé pé wọ́n ti ráwọ́ tó àwọn tó lọ́wọ́ sí ikú olóògbé, ìyẹn ọmọ kan tó jẹ́ ọmọ ọdún 26 tó wá sìnrú ìlú ní eléyìí tó rúkọ ẹ̀ jẹ́ Terungwa Stevani, tí wọ́n sì ṣekú pa lẹ́yìn ìgbà tí wọ́n lu àwọn ohun tó ní májèlé nínú fún un. Kọmíṣánná ọ̀hún ló ṣàlàyé ọ̀rọ̀ lásìkò tí wọ́n fi ojú àwọn afurasí mẹ́ta ọ̀hún hàn dé eléyìí tí wọ́n ṣekú pa ọmọbìnrin náà, eléyìí tí iléeṣẹ́ ọlọ́pàá ní olúlẹ̀ yá Àbújá sì wípé ń ṣe làwọn ti ń sapá láti rí dájú pé wọ́n fojú wọn winá. Àwọn afurasí ọ̀hún ni wọ́n forúkọ wọn síta gẹ́gẹ́ bí Jennifer Sebe tó jẹ́ obìnrin ọmọ ọdún 26, Monday Simon táwọn míì ń pè ní dúdú, ìyẹn Black, ló jẹ́ ọkùnrin ọmọ ọdún 36 àti Solomon Abu tó jẹ́ ọmọ ọdún 35. Babaji ṣàgbéta wípé àwọn wọ̀nyí ni wọ́n lẹ̀dí àpò pọ̀ tó jí ni gbé kó tó di pé wọ́n tún ṣekú pa olólùfẹ́ kan eléyìí jẹ́ pé láti lè fi mú ìyapa wà láàrin olólùfẹ́ kìíní àti kejì tó pẹ̀ ń jẹ́ Edward Ajado fúnra lára ẹ̀. Èyí wá ṣàlàyé síwájú pé ìwádìí tó lọ́rìn ń lọ lọ́wọ́ lórí àwọn afurasí náà tó fi mọ́ àwọn míì tó bá tún lẹ̀dí àpò pọ̀ mọ́ wọn kí wọ́n lè fi wọ́n jó lamba pa níwájú òfin. Àwọn agbébọn ti ṣekú pa ẹ̀ṣọ́ aláàbò méjì, wọ́n jó sẹkẹtẹ́ríàtì ilé-ẹjọ́ àti ọkọ̀ 32 nípínlẹ̀ Anambra. Lẹ́yìn wákàtí díẹ̀ eléyìí tí gómìnà ìpínlẹ̀ Anambra Chukwuma Soludo lọ ṣe àbẹ̀wò sí adarí ikọ̀ tó ń pè fún ìlú olómìnira ti Biafra tá a mọ̀ sí IPOB, ìyẹn Nnamdi Kanu, lọ́dọ̀ ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti DSS lórílẹ̀‐èdè Nàìjíríà, ló ṣàlàyé pé kò pẹ́ sásìkò náà táwọn kan tó dì ámọ́ra déédéé sọ iná sí sẹkẹtẹ́ríàtì ìjọba kan tí ń bẹ ní ìpínlẹ̀ náà, eléyìí tí wọ́n sì bẹnu àtẹ́lù lọ́wọ́ kan. Nìròyìn ṣàlàyé pé nínú àkọlù tí wọ́n ṣe ni wọ́n tún ṣe sí iléeṣẹ́ kan eléyìí tó jẹ́ apẹ́náká ti Enugu, tó tún fi mọ́ ilé ẹjọ́ májísírèètì eléyìí tí wọ́n ti máa ń gbọ́ àwọn ẹjọ́ lọ́lọ́kan òjọ̀kan, tó ń ti àwọn ọkọ̀ tó jẹ́ 32 tí wọ́n sùn níná. Ìròyìn ṣàlàyé pé àwọn agbébọn ni wọ́n déédéé bẹ̀rẹ̀ sí dàbọn bolẹ̀ kó tó di pé wọ́n tún ṣekú pa fìjìláńtẹ́ kan eléyìí tó múra bíi àwọn ọlọ́pàá nínú aṣọ dúdú kan tó wọ̀. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Tochukwu Ikenga, ló fìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ló ti gbé òkú ẹni tí wọ́n ṣekú pa ọ̀hún, tí wọ́n sì ń ṣàfihàn pé iléeṣẹ́ ọlọ́pàá ti ń gbáradì láti múṣẹ́ ṣe kí wọ́n lè ráwọ́ tó àwọn tó wà nídìí àkọlù àbáàdì eléyìí tó wáyé àti bí ìṣòfò dúkìá náà tó ṣe wáyé lágbègbè náà. Owó dọ́là nínú ìlànà ìṣèpàṣípààrọ̀ rẹ̀ sówó lẹ́wà ló ti gbéra sókè sí 600 náírà pẹ̀lú dọ́là kan. Ìròyìn ṣàlàyé wípé ń ṣe ni owó orílẹ̀-èdè Nàìjíríà túbọ̀ ń já wálẹ̀ tó sì ń fìdí rẹmi sí i nínú ọjà tó ní ṣe pẹ̀lú ìṣèpàṣípààrọ̀ owó lágbàáyé báyìí. Ìròyìn ṣàlàyé pé dọ́là ló ti sún sí 600 náírà pẹ̀lú 600 náírà báyìí lówó Nàìjíríà, eléyìí tí wọ́n ṣàfilédè ẹ̀ lónìí tí í ṣe ọjọ́ Ajé lánàá tí í ṣe ọjọ́ Ajé, eléyìí tó sì ń ṣàfihàn Bí ipò nǹkan ṣe rí lórílẹ̀‐èdè yìí tó ń ti ìlànà owó wa eléyìí tí kò rú gọ́gọ́ tó sì mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà kan máa fapá jánu, kí wọ́n sì máa ké síjọba láti tètè gbégbèsè lásìkò yìí. Lára àwọn kan eléyìí tó mójúlé jà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìṣepàṣípààrọ̀ owó, Àdàmú Haruna, ló sọ fáwọn oníròyìn lórí bí ipò kan ṣe ń lọ wípé owó ọ̀hún ló tún ti ń ju 600 náírà lọ báyìí, tó sì yẹ kí wọ́n gbé àwọn ìgbésẹ̀ lé lórí, léyìí tó ń ṣàfihàn wípé owó náírà òun ló ti ń jòrẹ̀yìn tí ò sì ní kìmí mọ́. Kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó níròyìn lẹ́ẹ̀kan sí i. Mo ti kà á fún yín wípé ẹni tó jẹ́ bíṣọ́ọ̀bù ìjọ Àgùdà kan ló ti ṣàlàyé ipò torílẹ̀-èdè Nàìjíríà dé dúró báyìí lábẹ́ ìṣèjọba ààrẹ Buhari. Mo tún mú wá fún yín wípé gómìnà Sule ló ti rawọ́ rasẹ̀ sí ẹgbẹ́ CAN láti má ṣe ṣèwọ́de tí wọ́n fẹ́ ṣe ní Nasarawa. Ẹ̀sùn rí gbọ́ ipá àwọn agbébọn ṣekú pààyàn méje, wọ́n jí ọba aláyé gbé ní Kano. Mo mú wá fún yín wípé ń ṣe ni àwọn afurasí tọ́wọ́ bá ti tẹnu jẹ́wọ́ wípé àwọn làwọn ṣekú pa ẹni tó jẹ́ àgùnbánirọ̀ tó wá sìnrú ìlú lórí ọ̀rọ̀ olólùfẹ́ dé. Mo tún mú wá fún yín wípé àwọn agbébọn ṣekú pa àwọn ọmọ ológun méjì, wọ́n sì jó sẹkítẹ́rìàtì tó tún fi mọ́ ilé ẹjọ́ àtọkọ̀ 32. Ẹ̀ẹ́tún rí gbọ́ ìgbowó dọ́là ni ó ti bọ́ sí 600 náírà tí wọ́n bá ṣe sówó Nàìjíríà báyìí lọ́jà tí wọ́n ti ń ṣe owó, tó sì ń ṣàfihàn wípé owó ilẹ̀ Nàìjíríà ò lókìmí mọ́. Ẹ má gbàgbé, lójú òpó YouTube wọ, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ́ ń gbádùn gan níkànnì yìí. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ nísàlẹ̀ yẹn lẹ́ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Èyí lópin ìròyìn àpapọ̀ àfúntìdédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lọ́kàròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ó dìgbà kan náà, káfíńrí pàdé lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.